Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá.
Àwọn èèyàn gan àmọ̀ pé àwa là ń ṣe ìjọba tí àwọn tá à ń represent lónìí.
Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá.
Àbí wà ní state àbí wà ní state ìjọba wọn ní láàárín wọn.
Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè.
Ọ̀nà èkìtì wa tí wọ́n kúrò lọ́rọ̀ wọn ti di ọ̀rọ̀ Ifá ní ẹ̀gbẹ́ tó jẹ́
Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Wọ́n ní ọpẹ́ ló yẹ, mo wà láyé, mo wà láàyè, mo wà láàyè ara mi. Ẹ̀yà ara ilé, báwo lẹ́yìn náà ṣe wà níbi tẹ́ ẹ wà? Eléyìí ni Adéjọkẹ́ fi ń kí káàbọ̀ sórí ètò kíni, ètò Ká Sálàyé lónìí. Kíni mo ní? Thank God it's Friday, Friday àkọ́kọ́ nínú oṣù kẹta. Onímọ̀ yàtọ̀, báwo ló ṣe yàtọ̀? 333, three mẹ́ta òun ló dúró ní ọjọ́ títò níyìí. Ẹ̀ mo gbà ládùúrà pé Ọlọ́run ọba Elédùmarè, ọba tó jẹ́ kó yẹ ni, á jẹ́ kó yẹ gbogbo wa. Mẹ́ta lọ́kan lọ́ba Èdùmarè, kò sí kẹrin Ọlọ́run. Ọlọ́run bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, ó ti dúró tì wá, yóò sì tún máa tẹ̀síwájú láti máa dúró tì wá. Ẹ̀yin olólùfẹ́ mi káàkiri orílẹ̀-èdè àgbáláyé, mo ní pé àkóbójú ọjọ́ ṣe rí, pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin tèmi ní Èkó, ẹ̀yin tèmi ní Ìbàdàn, ẹ̀yin tèmi lọ́yọ̀ọ́, ẹ̀yin tèmi ní Niger, ẹ̀yin tèmi ní Kẹ́bí, ẹ̀yin tèmi ní Kaduna. Mo tó wá nà sẹ̀gẹ̀rẹ̀ báyìí, mo jáde lórílẹ̀-èdè Nàìjíríà. Tó bá nípa kagbó ti Nàìjíríà tán, ilẹ̀ aṣọ ilẹ̀ àmọ́. Ṣùgbọ́n èmi ní ti Kútọ́nù ní Benin ní Ouagadougou àbíwọlẹ̀ ti pè tí yẹn ná. Bọ̀dá mi, mọ̀ bínú tí ìbá dárúkọ lóyún dáadáa. Mo ṣàdúpẹ́ lọ́wọ́ yín. Agbára mi kọ́, agbára Ọlọ́run ni. Ìfẹ́ tẹ́ ní sí mi, Ọlọ́run Elédùmarè, Ọlọ́run má pa náà ìfẹ́ káríire bára wa ṣe. Ìyẹn ni wọ́n fi kí wa jàre. Ẹ kú gbàdúrà àsìkò yìí. Ọlọ́kùnrin ìyànjú gbogbo aládé àṣẹ láṣẹ yìí, àṣẹ débi tó dára. Ìyẹn ni mo ti kí yín náà. Ẹ jẹ́ ká fi lè wọlé lóde Nàìjíríà. Àdúpẹ́ ìkíni tí ń lọ lọ́tún lọ́sì, ẹ̀ẹ́dẹ̀ tó ti ń pẹ̀tù sáwọn kan nínú náà pé ẹ fọwọ́ wọnú bọ́lọ̀ ń ṣe fẹ́ kó rí, ẹ̀hún náà ló ṣe rí. Wọ́n tún ní pé agẹ́yọ̀ kan ló wà fàrẹ̀, ẹyọ kan ló wà fún gómìnà. Àwọn iléègbìmọ̀ aṣojú ṣòfin, gbogbo ẹ̀kún ẹlẹ́kùnjẹkùn tí wọ́n lọ, àga ẹyọ kan, èèyàn kan náà ló máa bọ́ sórí àga náà. Àwa gbà ládùúrà gẹ́gẹ́ bí ìṣe mi, ọmọ wòlíì ní mí, èmi gan ti di wòlíì, wípé àga tó tọ́ sí wa lákòókò tí ó yẹ ká débẹ̀, ẹnikẹ́ni ò ní yẹ̀ ń di wa á débẹ̀. Àwọn àti fún ní kàn fọwọ́ wọ́nú mọ̀kànmọ̀kàn báyìí, bí pásítọ̀ mi ṣe mọ́ sọ, prọfẹ̀tì mi Joseph Ọláníyàn ní mọ̀kànmọ̀kàn báyìí náà ló yẹ kàn. Wọ́n ní pé kàn fọwọ́ wọ́nú, ó máa tó kàn wọ́n náà. Ẹgbẹ́ òṣèlú náà tó yẹ pé ọ̀gbẹ́ni tó jẹ́ adarí wa yóò ń ṣèyàn gidi, ẹ̀yà ẹ̀yọ́ ṣáájú wọn lágbára ẹ̀, ó lè ìgbéraga ẹ̀ ti pọ̀ jù. Fáyọ̀ṣe ti nítorí ìdí èyí, Fáyọ̀ṣe nìkan kọ́, Lédè Ọláyínká náà sọ, ó ní pé bàbá ẹ lọ́rọ́ kúnlé àfẹ́yìn lórí àga ìwọ̀n, ẹ̀yin lẹ já pàdánù bò wá, ẹ̀yin lẹ já pàdánù àǹfààní tá a ní. Fáyọ̀ṣe bá tún mú káàdì jáde, ó ní red card, òun fi lé lọ́wọ́ yí pé kó fi àyè náà sílẹ̀, pé káyọ̀pọ̀ ti gbọ́ nǹkan tó ń sọ ńgbà náà ni ó ṣeé ṣe kó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP òun ẹ̀ bá wọlé. Ṣé ẹni inú mi máa ń dùn fún kinní kan fún ìdìbò tá a ṣe kọjá yìí? Ẹni kí ló fà, kí ló fà tínú mi fi ń dùn? Fún ìgbà àkọ́kọ́, fún ìgbà àkọ́kọ́, kì í ṣe pà ń fojú sun ẹgbẹ́ òṣèlú méjì. Àwọn ẹgbẹ́ òṣèlú tó àwọn ààrẹ wọn tó jẹ́ aṣojú náà, ààrẹ tó yẹ kíní kan tó ń díje dupò, tẹ́rọ̀ ta lẹ́nu wọn dáadáa, tí bá ní kàkà ní méjì mẹ́ta, ó mọ̀ tó márùn-ún. Ṣùgbọ́n wọ́n ní ọ̀gá lọ̀gá máa máa jẹ́, bàbá ni bàbá máa máa jẹ́, gbogbo wọn pátápátá báyìí ni bàbá mi tí wàá lè fún gbogbo yín. Mo kí yín, ẹ kú iṣẹ́ ìlú tẹ́ ṣe, iṣẹ́ takuntakun tẹ́ ṣe. Ọlọ́run bá dé ìgbìyànjú gbogbo yín pátápátá ládé, gẹ́gẹ́ bí ìkíni tó ti ń lọ sọ́dọ̀ ààrẹ tuntun tí tó ẹ̀ṣẹ̀ máa ṣe búra fún, tí ó máa gba ipò lọ́wọ́ ìjọba tó fẹ́ tẹnubẹ́po báyìí.
Lórí ètò Ká Sálàyé fún ìgbà àkọ́kọ́ náà lèmi wà ká kọ̀mù náà o. Ẹ̀mí pẹ̀lú àwọn èèyàn tá a bá dé àtúmọ̀ kí wọ́n dáadáa. A kí wọ́n pé bàbá, congratulations, a kú oríire náà. Eléyìí ni wọ́n fi darapọ̀ mọ́ bàbá wa pátápátá, Ọ̀ọ́ni. Àwọn náà ti ránṣẹ́ kíni o, wọ́n ránṣẹ́ kíni sí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ẹ máa pè yín lórúkọ náà ni, orúkọ náà làṣà ń pè Ọbaládé. Wọ́n ní pé wọ́n ṣe é, wọ́n ní pé ipò tí wọ́n bọ́ sí, ipò náà tọ́ sí wọn. Kì í ṣàwọn nìkan náà sọ. IBB, Ibrahim Badamasi Babangida, òun náà sọ, ó ní pé àwọn nìkan náà lè mójútó sí, ṣùgbọ́n àwọn nìkan tán sọ yẹn, Ọlọ́run bá nìkan ni ó lè mójútó sí nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ibikíbi, níbi gbogbo. Ṣùgbọ́n àdúrà tí èmi gbà, táwa gbà, tí mo parapọ̀ pẹ̀lú àwọn bàbá mi, àwọn Ọ̀ọ̀ni, bàbá kábíyèsí o, tí a jọ gbà fún wọn ni pé Ọlọ́run bẹ Lédùmarè á fún wọn ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti tú ọkọ̀ orílẹ̀-èdè yìí débi tó dára. Gbogbo àwọn tó ń pè ní kàbákàbà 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 yẹn, Ọlọ́run máa yọ ọgbọ́n dànù nígbà tó ń yọ òkúta kúrò nínú ìrẹsì. Ṣé ìrẹsì ọ̀fadà ni? Kì í ṣe ìrẹsì ọ̀fadà nìkan, ó ní ìrẹsì kan tí máa ń gbọ́ngbà yẹn. Àwọn ìlú yẹn kó má lọ dípọ̀ ìlú ìyá mi nínú ìyá ìyá mi tí bá ní sọ, ṣùgbọ́n ẹ má wọrí. Wọ́n jáde ránṣẹ́ ìkíni sí bàbá. Wọ́n ní pé iṣẹ́ wọn tí ìgbìyànjú wọn tọ́lọ̀ ń dé ládé, ipe kan dákun torí Ọlọ́run, kan gbé ìgbésẹ̀ àkíní kíákíá láti rí i pé wàhálà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà nípa owó níná ni, kò sówó, kò sépo, kò síṣẹ́, pé Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́ kán ètè mójútó sí i. Ọ̀rọ̀ yìí jáde láti ẹni tó jẹ́ oníròyìn alátìlẹyìn gbogbo nìṣe fún bàbá tí ojú ti ìwòye, ìyẹn media and public affairs fún kábíyèsí, ìyẹn Ọ̀túnba Moses Ọláfárẹ́. Òun ló fi ṣe kábíyèsí tó fi jẹ́ fún wa. Mo sọ pé Adéjọkẹ́ náà darapọ̀ mọ́ bàbá kábíyèsí Ọ̀ọ̀ni Ọ̀gẹ́nìṣà ìpè congratulations lẹ́ẹ̀kan sí i. Eléyìí máa fi lọ sí ọ̀rọ̀ tó tẹnu àwọn tá a ní tó bá ní pé àwọn agbẹjọ́rò àgbà, Senior Advocate of Nigeria, ìkànnì wò tẹ̀gbọ́ Yorùbá, ṣùgbọ́n èèyàn mi gidi ni, ìyẹn Barrister Ubani. Àwọn ń ṣe Senior Advocate of Nigeria, ṣùgbọ́n Fẹ́mi Fálànà àtàwọn mìíràn tó jẹ́ lọ́ọ̀yà, wọ́n ní pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, pé àwọn ò fara mọ́ jàgídíjàgan, jàsọ́tún jàsósì, ìdàlúrú, jùgìjùgò jọbẹ́ lẹ́yìn tí èsì ìbò tó ti jáde. A ti ń gbọ́ ṣáájú ọjọ́ ìbò, jàgídíjàgan wà; lọ́jọ́ ìdìbò, jàgídíjàgan wà; lẹ́yìn ìdìbò, jàgídíjàgan wà. Àwọn àṣírí kan tí wàá tú sí wa lọ́wọ́ gẹ́gẹ́ bí ìròyìn tí ó fi hàn tó dẹ̀ hàn dé. Tí a bá ṣe ń tẹ̀síwájú ní ètò Ká Sálàyé, a máa fi tó wa létí pé jàgídíjàgan míì tán fi hàn lórí fọ́nrán tó ń pín kiri, kò sí òótọ́ ọ̀rọ̀ níbẹ̀. Ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ wọn bẹ́ẹ̀ kò sí níbẹ̀ o. Àwọn agbẹjọ́rò ni pé ẹni tí pẹ̀lú bí ọ̀rọ̀ ìbò yìí ṣe lọ, àwọn ò pè fún, ẹ jẹ́ kí n tiẹ̀ wò lédè ìbò tán fi sọ́nà o. Èdè wọn ni pé àwọn ò pè fún àwọn jagunjagun, military. Aláwọn oppose military involvement nínú kíni, in election. Wọn láwọn ò faramọ́ bí àwọn ológun ṣe darapọ̀ mọ́ ètò ìdìbò tá a ṣe. Darapọ̀ bíi pé kán dìbò kan náà sọ ọ́, ṣùgbọ́n pé wọ́n lò wọ́n láwọn ibì kan káàkiri. Mo ti a ti máa ń sọ lórí ètò pé ṣe dandan ni ká lo àwọn ológun nígbà tá a bá ń ṣe ìbò, tá a bá ń dìbò? Mi ì tí ì rí ẹni tó fún mi ní èsì pàtó tó lọ sàn án látìgbà náà, torí ó dà pé ó fẹ́ sú wa. Ṣùgbọ́n a ṣàdúpẹ́ pé àwọn ológun tọ̀tẹ̀ yìí hàn yìnbọn pa ẹnikẹ́ni nínú àwọn tí ó ń dìbò tàbí tó ń kàbò tàbí tí ó jẹ́ agent fún ẹgbẹ́ òṣèlú kankan. Wọn á gbọ́ pé wàhálà bẹ́ẹ̀ ó ṣẹlẹ̀. Ó dà pé bá a ṣe sọ ṣáájú ìgbà yẹn náà ni pé ó yẹ kán wà ní local government ni, kán dáàbò bo àwọn nǹkan tá a fẹ́ fi dìbò. Kì í ṣe pé kán lọ sí polling unit, pé kán lọ dúró síbẹ̀. Wọ́n sì tún lè máa pàráàrú káàkiri ìlú nítorí àwọn amòòkùnṣèkà èèyàn tó lè fẹ́ ṣe iṣẹ́ láabi lákòókò náà. Wọ́n láwọn ò faramọ́ kí àwọn ò nífẹ̀ẹ́ pé kí a máa lo àwọn ẹ̀ṣọ́ ológun ní gbogbo àtà bá ń dìbò. Wọ́n ti sọ, àwa náà sọ lórí ètò Ká Sálàyé, àwọn aráàlú náà sọ. A sì máa gba àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi Bó ṣe lọ, ipa tí wọ́n kó, bí àwùjọ bá ṣe ń sún síwájú lórí ètò Ká Sálàyé náà, bá ṣe ń tẹ̀síwájú, àwọn ọ̀rọ̀ mìíràn hàn dé nípa ìgbésẹ̀ kọ̀ọ̀kan, nípa báwọn ológun ṣe wà sí. A máa fi tó yín létí. Ìwọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lọ ohun kan tán ní fún mi nílé agbára lọ́hùn-ún. Tí bá padà dé, Ká Sálàyé ó sì ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ kí n sáré fi lè tó wa létí ní yàjóyàjó nípa ọ̀rọ̀ ti Ramadan tó ń bọ̀ lọ́nà. Àtúnkàn sí gbogbo ẹ̀yin olójú àánú, ẹlẹ́yinjú àánú, ẹ̀yin tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́ àti àǹfààní láti ṣiṣẹ́ ládà ní àkókò náà. Ètò wa tá a máa ń béèrè lórí ètò Ká Sálàyé, àwọn béèrè wa tá a máa nà sórí afẹ́fẹ́ fún àwọn olólùfẹ́ wa jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé, àwọn tó sì láǹfààní láti wá gbà á nílé iṣẹ́ wa ń bí. Àtúnrawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo ẹ̀yin tó yẹ pé Ọlọ́run ní kẹ́ ẹ dìde ìrànlọ́wọ́ fún ẹlòmíràn, pé àwọn ẹ̀bùn yín tẹ̀ máa ń kó fún wa, à ń retí o. A kọ ẹ̀bùn kankan, bó jẹ́ ìṣáná a máa gbà, ìbá àjàṣọ a máa gbà, ìbá àjẹ́ ẹlẹ́rìndòdò, ìrẹsì, ẹ̀wà, à ń retí. Ráìsì ẹ̀ lè ti bá a ṣe ní wọ́n pé báàgì lẹ́fẹ́ gbélé ni ẹ fẹ́ ṣe ní kékeré kékeré bíi 2 kg, 5 kg, àgbà lẹ́yìn àwọn ìyẹ̀fun. Ẹ máa sanwó ìpolówó mi bá dárúkọ ẹ̀. Gbogbo àwọn ìyẹ̀fun tó máa ń rò jẹ́ lóríṣiríṣi ẹ̀, àwọn nǹkan ìríjú ọbẹ̀, gbogbo ẹ̀ náà là fọwọ́ sí àgbà, àti àwọn tíì lọ́lọ́kan òjọ̀kan, ìbàjẹ́ olówó ń fa kànga ni, ìbàjẹ́ jásí kànga ni, ìbàjẹ́ oní chocolate ni, gbogbo ẹ̀ náà ni à ń gbà. Ẹ máa ẹ gba ojú òpó ìdọ́dọ̀ mi, 09057012081. Ìbẹ̀lẹ̀ máa gbà dọ́dọ̀ mi tàbí kẹ̀kùn sí wa nílé iṣẹ́ wa tó wà ní nọ́mbà 35/37 Ògúnnúsì Road, County Bus Stop, Àgùdà, Ọgbà níbí báyìí. Eléyìí ni màá fi sọ iṣẹ́ ìkíni. Ìlú London ni mo wà báyìí kíákíá láti ọ̀dọ̀ Prime Minister of the United Kingdom, yẹn Rishi Sunak. Ó ní pé ìjọba UK yóò ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Tinubu lórí ọ̀rọ̀ ààbò tí kò dúró déédéé. Ọlọ́rọ̀ ààbò Nàìjíríà, ṣe mọ̀ pé ó tójọ́ mẹ́ta kan ta ti sọ pé ọ̀rọ̀ ààbò mẹ́hẹ, ó fẹsẹ̀ wọ́lẹ̀, ó ti ṣubú, ó ti ṣe gbá, ó ti ṣàwo lóríṣiríṣi, òun là ń sọ. Ó wá ní pé àwọn ṣetán láti ṣiṣẹ́ pẹ̀lú ààrẹ tuntun tó bá ti wọlé, tó bá lẹ́yìn tó bá ṣe búra fún wọn tán, wọ́n máa darapọ̀ mọ́ wọn láti ṣiṣẹ́ láti rí i pé àwa ojútùú sí ọ̀rọ̀ ètò ààbò tó ń fẹsẹ̀ wọ́lẹ̀ tí ò dúró déédéé. Wọn láwọn á darapọ̀ mọ́ wọn láti ṣe. Wọ́n sọ gbogbo ọ̀rọ̀ yìí pẹ̀lú iṣẹ́ takuntakun tí ààrẹ ìjọba yìí tó ti ń gbìyànjú láti rí i pé wọ́n wá wọ́ ọ̀rọ̀ ọ̀tọ̀ ààbò, à ń jínigbé ni, à ń jínipa ni, à ń gbénipa ni, à ń dúnkokò mọ́ni ni, à ń kó ọmọ léèwé léèwé ni, gbogbo ẹ̀ pátápátá. Wọ́n ní pé wọ́n máa ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú wa láti rí i pé wọ́n wá wọ́ ẹ̀ wálẹ̀ àbí wọ́n wá wọ́ ẹ̀ bọlẹ̀, tó bá ṣe é ṣe kán kásẹ̀ ńlẹ̀ pátápátá. Ọpẹ́ ní fọ́lọ́run Ọba fún ìrànlọ́wọ́ tó ti ń dìde lẹ́yìn tí wọ́n ṣiṣẹ́ ìkíni, tí wọ́n ṣe ìkíni sí ààrẹ tó wọlé tó ti fìgbà kan jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Èkó rí. Ní báyìí o, ọ̀rọ̀ nípa àwọn tí wọ́n sọ wípé wàhálà, pé wọ́n ń jugi, wọ́n ń ju gbogbo ẹ̀, wípé wọ́n lẹ́yìn tí wọ́n kéde ẹni tó wọlé, wípé àwọn ọmọ gànfẹ́, àwọn ọmọ ọ̀ta bí agbèrò, wọ́n náà bọ́ síta, wọ́n bẹ̀rẹ̀ sí í lu àwọn ọmọ tó jẹ́ pé ẹ̀yà Ìgbò, gbogbo wọn tó wà ní pé wọ́n dìbò fún APC, pé wọ́n ń dáná sun ọjà wọn, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Ṣe rí tọ́nà ṣẹlẹ̀ yẹn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó tẹnu alukoro iléeṣẹ́ ọlọ́pàá jáde yẹn, Hundeyin, tẹ́mi náà fẹ́ fi ìkan lára ohun tí mo gbọ́, ibi tí mo rìn sí, tí mo fẹ́ fi ìdí ẹ̀ múlẹ̀. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ nǹkan sọ ilé wọ́n ní kò sí ìdojúkọ sí àwọn ẹ̀yà Ìgbò ní ọjà gẹ́gẹ́ bí ìwádìí tí wọ́n ṣe. Torí tá a bá wò ó, ara ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́rí alẹ́ tó máa ṣòṣèlú, inú ẹ̀ gbọ́dọ̀ fẹ̀, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìpamọ́ra, tó ní sùúrù, tó ní ìfaradà, tó ní ìfẹ́.
Kó tó wá fi eléyìí kún, kó yára láti gbọ́rọ̀ ṣùgbọ́n kó lọ́ra láti fèsì. Ẹni tí ó bá jẹ́ ẹni tó jẹ́ pé ó ń bínú gbùrùgbùrùgbùrù, kò tọ́ lẹ́ni tó yẹ kán fi sípò. Ẹ jẹ́ ká yàtọ̀ sí pé ó ṣòṣèlú nínú ilé gan, tẹ́ bá dé bá lé ló tẹ́ pé gbà ló ń bínú fèrèfèrèfèrè, tó bá ń dà sí lára, ọjọ́ ọ̀la ẹ̀ náà ń dà sí lára. Kí daddy dé kó ní kálukú ti pa lọ́lọ́, kì í ṣe nǹkan gidi. Kẹ́pẹ́ daddy lórí aago kó máa jágbe mọ́ yín, kì í ṣe nǹkan gidi. Ṣé ẹ rí àwọn nǹkan yìí bẹ́ẹ̀ lẹ́lòmíràn gbé lọ sí gbòòrò nípa ọ̀rọ̀ òṣèlú. Nígbà tí ròyìn hàn jáde, wọ́n fi fọ́nrán kan, wọ́n fi ránṣẹ́ sí mi tán ní nǹkan tán tún gbọ́ lára àwọn olólùfẹ́ lórí ètò Ká Sálàyé ló fi ṣọwọ́ sí mi láti Kútọ́nù, bóyá Kútọ́nù àbí bẹ́ẹ̀ nẹ̀mí ìrántí. Wọ́n fi ṣọwọ́ sí mi pé nǹkan táwọn tún gbọ́ òǹdílé. Wọ́n wá sọ kínní múgbà tó ń béèrè, mo ní à kínní kò oníkálukú kan ń sọ tiẹ̀ ni. Fọ́nrán yìí, ẹnì yìí ń pè fún ogun, ń pè fún ọ̀tẹ̀ ni. Ẹ dákun torí Ọlọ́run, níbi tí ogun bá ti jà, níbi tẹ́ni méjì bá ti jà, koríko bẹ̀ ló máa fara gbá. Ṣùgbọ́n tá a bá ń pè fún ogun, ǹjẹ́ ẹ ti múra tán láti dojúkọ ogun? Tá a bá ń pè fún ogun, wàhálà lásìgbò ó kọjá à ń gbébọn, wọ́n yìnbọn fúnra ẹni, wọ́n ń ṣára ẹni ládàá, ó kọjá ẹ o. Ilé ìwòsàn máa di títì pa, ilé ìwé máa di títì pa, báǹkì ó máa di títì pa, àtijáde ó máa di títì pa, inú ilé tẹ́ wà gan, inú fo àyàfo lẹ máa wà, akànyìn ò ní balẹ̀. Ó dẹ̀ ń gbà tẹ́ wá ń pè fógun pé torí pé ẹni tẹ́yìn rò pé ó yẹ kó wọlé ò wọlé, ẹ wá bẹ̀rẹ̀ sí ń pè fógun, ẹni kó ní kálukú dìde, tí ò bí gan tí ó yẹ tí ó wìn ní tó jẹ́ tó jáwé olúborí, tí ò bá jà, ẹ̀yin ṣetán láti jà, ipe kó ní kálukú kó bọ́ síta. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nígbà tẹni tọ́rọ̀ kàn gan tó ní ẹni sùúrù, òun gbalé ẹjọ́ lọ, alára lára ọ̀rọ̀ òun, ẹ̀yin ló kó àìsàn kó àìwo. Ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́kùtù ká fi sọ̀rọ̀ yìí o, torí kì í ṣe Òbí nìkan ló díje dupò nínú ìbò tó lọ yìí. Oníkálukú kan sọ pé àwọn dìbò, àwọn ṣe kinní kan, òun ló wọlé, òun ló ṣe, òun ló mọ̀. Tó bá tiẹ̀ jẹ́ òun ló wọlé ńgbà táwọn wá kéde ẹ̀, ṣé n tó wá kù ní pé ká bọ́ síta, ká mọ dáná sunlé, ká dáná sun ṣọ́ọ̀bù? Ẹ̀yà Ìgbò yìí, ẹ̀yà Haúsá ni, ẹ̀yà Yorùbá ni, Ọlọ́run ló dá gbogbo wa, àbí bẹ́ẹ̀ kọ́? Ta lọ́lọ́run wá fún ní àṣẹ nínú gbogbo wa pé ká gba ẹ̀mí ẹnì kejì lórí ọ̀rọ̀ à ń dìbò? Àwọn olóṣèlú gan máa sọ kinní kan ní géèmù ni, ẹni tó bá wọlé ni. Ẹ̀ńgbà tẹ́yìn bọ́ sọ̀rọ̀ bá ń lura yín, tẹ́ ń dáná sun ṣọ́ọ̀bù, tẹ́ ń dá wàhálà lẹ̀, àwọn ará bí pàdé ní party o, wọ́n á tún rẹ́rìn lura wọn. Abẹ́ ẹ̀ tí ì rí fọ́nrán Goodluck Jonathan àti bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu bí tí wọ́n ti rẹ́rìn lura wọn gbìgì, ẹ̀ tí ì rí. Ẹ dákun o, gbogbo ọmọ Yorùbá pátápátá, ọmọ Yíbò náà tó bá sì gbọ́ Yorùbá, tó bá ń gbọ́ mi, kì í ṣe pé à ń pẹ̀tù sí nínú, ṣùgbọ́n à ń pẹ̀tù síra wa nínú kálàáfíà kó lè jọba ni. A ní tó o bá jọba, wàá jẹ̀bà. Ìgbà tẹnìkan lóde, tẹlòmíì náà tún bọ̀ mọ̀kànmọ̀kàn báyìí náà ló yẹ nǹkan o. Eléyìí ni mo fi ṣe ra létí kí n tó lọ sílé agbára. Tí n bá padà dé, Ká Sálàyé sí ń tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ jẹ́ nǹkan fi ilé ìwọlé náà, àdúrà ńlá ni o. Kì í ṣe nǹkan tó dára kí ọmọ kó ṣáájú òbí ẹ̀ kó rẹwàlẹ̀ àṣà. Ọ̀rọ̀ ti Blessing Adéníran ni mo kọ́ fẹ́ fi ṣáájú kí n tó tẹ̀síwájú lórí ètò báyìí. Tẹ́ bá gbàgbé, ọmọ akẹ́kọ̀ọ́ nílé ìwé Chrisland, ọ̀rọ̀ yìí jáde, wọ́n ní pé ọmọ ẹ̀ kú kó tó gbé dé ilé ìwòsàn. Ìyá ọmọ yẹn fún rere ń gbà yẹn pé pẹ̀lú ọ̀rọ̀ táwọn iléèwé ń sọ, wọ́n ló ọmọ ìṣàìsàn, ó ṣòjòjò kó tó wá léèwé. Ìyá ẹ̀ ní kò sí nǹkan tó ń ṣe ọmọ òun. Ẹni tó bá wo ohun tí ìyá ẹ̀ sọ lórí ẹ̀rọ ayélujára, gbàtẹ́mi gan wò, omi gbọ̀n mi, omijé gbọ̀n mi. Ńgbà tó tẹ̀ débi tí bàbá ẹ̀ ti débẹ̀ tó ní, "Desola, get up, daddy is here." Kò sẹ́ni tí irú ẹ̀ máa ṣẹlẹ̀ sí tí kò ní tara. Ìyá ìfọn rere ń gbà yẹn, ó nígbà tó ń rí ọmọ pé ahọ́n ẹ̀ dúdú. Kí bàbá ẹ̀ tó débi, ọmọ tí kò ní òkú ọmọ gan ló ń bá ní ibi tí ilé ìwòsàn tí wọ́n ibi tí wọ́n pè ní ilé ìwòsàn tán láwọn gbé lọ. Mo ti tàn mọ́lẹ̀ sí ilé ìwòsàn tí wọ́n ń sọ yìí. Gẹ́gẹ́ bí nǹkan tí ìyá yẹn ń sọ, ó ní ó dà pé ó ní kinní kan, orúkọ tó pé ó ní kì í ṣe ilé ìwòsàn ni. Èmi wá fi dá wọn lójú pé ilé ìwòsàn níbẹ̀ o, kì í ṣe pé kì í ṣe ilé ìwòsàn. Ṣùgbọ́n ní báyìí o, pẹ̀lú gbogbo ìpè tí wọ́n pè pé kán ṣe ìwádìí, tó pè ìjọba ìpínlẹ̀ Èkó pé atọ́ni ìlú Èkó gan, ẹ̀yẹn Onígbànjo, òun gan ni pé wọ́n fẹ́ mọ bọ́rọ̀ ìṣe jẹ́ gangan. Kọmíṣánná fún ètò ẹ̀kọ́, ìyẹn Commissioner for Education nípínlẹ̀ Èkó, wọ́n ti pàṣẹ ńgbà náà pé kan ti iléèwé náà pa ní àkókò náà kí ìwádìí bó ṣe ń tẹ̀síwájú. Ní báyìí, ìwádìí ti jáde, wọ́n sì ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àrídájú ó wà nínú èsì àbájáde àyẹ̀wò tó ń ṣe náà pé iná mọ̀nàmọ́ná òun ló ṣọ́ọ̀kì ọmọ ẹ̀ tọmọ ẹ̀ fi jáde láyé. Tẹ́ bá gbàgbé, ìyá ni pé òun bá ọmọ ara ẹ̀ tutù jìngbìnì ni. Ó sì sọ pé wọ́n kó ọmọ iléèwé bíi, wọ́n kó àwọn èrò bíi 500 jọ sójú kan, wọn ò ní medical first aid or medical personnel tó máa wà standby fúnrú nǹkan bẹ́ẹ̀, fúnrú àpéjọpọ̀ bẹ́ẹ̀. Mo tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí pé kankan náà wa á ní fojú sunkún ọmọ wa. Ẹni tó bá máa kú á dàgbà, á dògbó. Àwọn òbí yìí, màmá yìí lọ́kàn balẹ̀ ń sìn pé ìkíní àṣírí kan tú wípé kì í ṣe pé òun lòun ò bìkítà nípa ọmọ pẹ̀lú ẹ̀sùn pé ara ọmọ yìí ò yá tí iléèwé ń tẹnu mọ́ ńgbà náà. Ìwádìí ti fi hàn sí pé iléèwé, bóyá ọmọ yìí bóyá ó fara rọ nǹkan kan ni, bóyá iná wáyà iná ṣí sílẹ̀ àbí nǹkan kan, àmọ́ bí ọmọ yìí ṣe ṣàgbákò pé ó fọwọ́ kan náà tí iná fi ṣọ́ọ̀kì tó fi dẹni tí wọ́n rọ́ mi lé lórí, tó sì jẹ́ pé ó gbàbẹ̀ tó jáde láyé. Mo tún gbà ládùúrà lẹ́ẹ̀kan sí, òbí kankan nù wa à ní fojú sunkún ọmọ wa, à ní fọwọ́ gbọ́ ọmọ wa sí. Àwọn ẹbí àti gbà ládùúrà lórí ètò Ká Sálàyé ńgbà kan náà pé Ọlọ́run á bá wa pẹ̀tù sí wọn nú. Kò sẹ́ni tó lè wàásù fún wọn, Ọlọ́run bá nìkan òun ló lè wàásù fún wọn. Gbogbo nǹkan tó yẹ kó mọ̀ ẹ̀ kó dúró kó ṣe fún wọn, kó gbélé ayé kó ṣe fún wọn, àwọn àbúrò ẹ̀ wọ́n á ṣe fún wọn, á ṣe jù bẹ́ẹ̀ lọ fún wọn. Ipò tí ọmọ yìí fi sílẹ̀, Ọlọ́run ọba Elédùmarè á bá wọn mójútó láṣẹ títí ẹ̀. Ìyẹn ni àníkà fi tóra wa létí. Ilé ìmọ̀ àfi lọ sí ti kéne ọ̀rọ̀ ọmọ ẹgbẹ́ òṣèlú tó pọ̀ jù nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin. Wọ́n ṣe kéne kọ́lọ́ ń ṣàánú wa o. Wọ́n ní pé ẹ jẹ́ kí n kà lédè òyìnbó wọn náà: alleged murder, Reps majority leader Doguwa sent to prison. Ó dà pé wọ́n ń ṣe lábala lábala ní báyìí. A ti máa ń wo kinní kan nígbà tí mo ń ka ìròyìn yìí, ẹ̀rọ Ọlọ́run bà mí pé ẹ gbọ́ o, Ekweremadu wọ́n jẹ́jọ́ tí wọ́n ní UK lọ́hùn bá tẹ̀ tí mo bí tí ẹjọ́ máa tó máa fẹ́ nu ọ̀rọ̀ jóná sí. Ẹ tún wọ ọ̀gbẹ́ni náà, murder case, ọmọlẹ́gbẹ̀mọ aṣojú ṣòfin, murder case òun náà fi kan bàbá yìí. Ó tí wọ́n ló wá jẹ̀bi ẹ̀sùn náà. Bó ṣe wá jẹ̀bi ẹ̀sùn ọ̀hún náà, wọ́n wá ní bàbá ẹ wá lọ faṣọ péńpé roko ọba. Kí n tó bẹ̀rẹ̀ ètò mi pẹ̀lú èkejì mi, senior colleague àbí colleague, gbogbo aṣáájú ń ṣe pọ̀, à ń sọ̀rọ̀ kan lórí ètò. Ó ní lórílẹ̀‐èdè Nàìjíríà, ìpò òun gẹ́gẹ́ bí ẹnìkan, títí ọdún tó ń bọ̀ wọ́n àtẹ́bí òun máa jápa. Nígbà tí ààrẹ wa tuntun sọ pé gbogbo ọmọ Nàìjíríà tó ti jápa, wọ́n á já padà wá, òun sọ sí pé tó òun jápa lọ. Ẹni kí nìyí sọ pé òun jápa lọ? Ó ní kò sí ìdájọ́ òdodo níwọ̀n bàgbà tó ti jẹ́ pé àwọn olówó àti àwọn olówó wọn gbéra wọn lọ ilé ẹjọ́, wọn bá òdodo òtítọ́ ìdájọ́ òdodo bọ̀. Ó wà ní mélòó mélòó wà ní ti àwọn mẹ̀kúnnù bó nìkan fojú sí nípa ọ̀rọ̀ ilé ẹjọ́. Mo wá fi nígbà tí wọ́n ààyè ò tí gbà mí láti pe àkíyèsí ẹ̀ sí àwọn àpẹẹrẹ kan, pàápàá jùlọ títí bàbá wa yìí tó Doguwa, Alhassan Ado Doguwa, tí wọ́n ní kó lọ faṣọ péńpé roko ọba nítorí ẹ̀sùn ìpànìyàn tí wọ́n fi kàn án. Ilé ẹjọ́ tó sì dá lẹ́jọ́ náà, ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà yìí náà ni ìdájọ́ òdodo wà. Nǹkan tá a kàn ń gbà ládùúrà ni pé ẹni tó bá ń ṣe bí kó rántí ọjọ́ àti sùn, gẹ́gẹ́ bí orin bàbá wa kan, Sunny Adé, ẹni tó bá fẹ́ hùwà ìkà kó rántí àti sùn rẹ̀. Ìwà ìkà kò pé ká má dàgbà ká darúgbó.
Ṣùgbọ́n ọjọ́ àti sùn lẹ́bọ, ṣèbí Sunny ló kọ, tí ò bá tẹ̀ ń ṣòun ló kọ, mo ṣáà ti kọ ẹ tí mo nǹkan tí mo gbìyànjú láti sọ. Wọ́n ní àlọ́ máa lọ, àbọ̀ máa bọ̀, wọ́n bò mọ́lẹ̀ títí títí, ẹ̀yìn orẹ́yìn, kí ló ṣẹlẹ̀? Ìdájọ́ òdodo farahàn, wọ́n ti ní kan náà. Ṣùgbọ́n tó bá níyàn pààyàn, ibi tẹ́mi kàn wá fi ojú kékeré kan wọlé, tó bá níyàn pààyàn, irú ìdájọ́ wo ló yẹ kán ṣe fún ẹni tó bá pààyàn? Ó yẹ bọ́ yẹ kán pa gbẹ̀yìn náà ni. Ṣùgbọ́n àwa mọ àwíjàre tó fi ní pé ó dáa náà, wà lọ faṣọ péńpé rògbò ọba ni wọn ní pa ẹ́. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, lẹ́yìn tó bá dé, kò ní àǹfààní kankan láti gbégbá ìbò pé òun fẹ́ ṣe kíni, òun tó fẹ́ lọ ṣojú àwọn agbègbè òun, torí criminal case lélẹ̀, kò ní àǹfààní kankan láti sọ pé òun tó fẹ́ díje dupò, òun fẹ́ ṣàṣojú. Ìdájọ́ òdodo ṣì wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ fọkàn balẹ̀ o, ẹ fọkàn balẹ̀ o. Mo fẹ́ délé agbára tí wọ́n bá padà dé ìpínlẹ̀ àlejò mi lájọ máa kọ́ wọrin wọlé, àfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ la máa fi ṣe. Wọ́n á dárúkọ wọn, wọ́n á sọ ibi tán ti wá. Ṣé ní nǹkan tó fẹ́ pẹ̀kẹ́ lù? Mo ti fẹnu bà á ní ráńpẹ́ lára àwọn ìròyìn tó hàn dé díẹ̀díẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Mo ti sọ díẹ̀ ńbẹ̀, wọ́n wá tàn mọ́lẹ̀ sójú bí ó ti bẹ́ẹ̀ ṣe rò ó lọ. Ìtorí wọ́n jẹ́ kan lára àwọn tí wọ́n gbajúgbajà tán lẹ́nu lọ́rọ̀. Ibi tá a ti lọ́wọ́ wọn wá kò kéré o, kilometers and kilometers and mile and mile la fi mú wá sórí ètò Ká Sálàyé. Àwọn náà máa darapọ̀ mọ́ mi. Ẹ má ti jẹ́ ń bẹ́ spíkà tán, ọ̀jọ̀gbọ́n ni wọ́n. Ẹ̀yin tiwa ní Èkìtì, ẹ kú fojúsọ́nà èèyàn yín lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà jàre sórí ètò Ká Sálàyé. Ẹ ṣe hàn pé èmi bí gẹ́gẹ́ bí ọmọ kan, Adéjọkẹ́ ọmọọba ni mí o, èmi ò kì í sọ̀rọ̀ kí n má mú iṣẹ́. Mo ní tí wọ́n máa padà wọlé, èmi pẹ̀lú àlejò mi lájọ máa kọ́ wọ́rìn wọlé. Àwọn náà sì wà ní agodo pẹ̀lú mi. Ẹ má jẹ́ ká tó tónu mi ó pọ̀ jù, kó bá di pé díẹ̀ ti pẹ́ díẹ̀ tónu nǹkan ní nǹkan afẹ́rẹ́ àlejò wa. Ẹ jẹ́ kí n fojú àlejò mi hàn, wọ́n á kí ẹ̀yin ará lé, wọ́n á sì dárúkọ wọn fún yín. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé.
Ẹ káàsán o, a kí gbogbo ọmọ Nàìjíríà pé ẹ kú déédé àsìkò yìí àti pé kíbi tí ẹ bá wà, a gbàdúrà pé Ọlọ́run ọba aláàánú á máa fi ìṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Ẹ ṣé o.
Àmín. Ẹ ṣé ẹ ti ẹ̀ rí, mo fẹ́ ta sí wọn ká tó tẹ̀síwájú. Ṣùgbọ́n Èkìtì lẹ ti wá.
Èkìtì wọn ti
Ẹ bá fẹ́ Èkìtì káwọn èèyàn ẹgbẹ́gbẹ́ náà ní ẹ̀dá ṣe fẹ́ á ní èèyàn kí ń gbàgbé ilé náà, kí ló dé?
Ẹ ṣé àtọkùn. Mo kí a kí gbogbo ẹ̀yin ará lékè ní orílẹ̀-èdè rẹ̀ ní Nàìjíríà àti lókè òkun o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo rẹ̀ àkèrè òkú délé o.
Dédé gbogbo rí a akéré oko délé o. Àwọn kan máa ń pe dédé rí a, ṣé dédé dédé àti rere àti.
Ẹ mọ̀ pé atọ́kùn, Èkìtì póríṣiríṣi.
Ṣùgbọ́n Èkìtì State, èdè kan gbogbo yín sọ.
Rárá, ó yàtọ̀.
Ó yàtọ̀ síra
wọn. Ó yàtọ̀ síra wọn.
Láfikún, ẹ porúkọ yín tán, wọ́n máa ń pè, wọ́n máa ń fi kankan, wọ́n máa ń fi kan pè yín.
Ẹ ṣé. Orúkọ mi ni Olóyè Adétúnjì Adéṣẹ́gun tí gbogbo èèyàn mọ̀ sí Olówó Jẹgúre.
Kí ni ìtumọ̀ jẹ gúre? Gúre bí wá, ṣé olówó ń jẹ gúre ni?
Ẹ bá a ṣe rí nìyẹn, olóòtú. Ẹ ṣe rí gúre, ó dáa lára torí oògùn ẹ̀jẹ̀ ni.
Ẹ̀yin olówó, ṣe ń gbọ́ o? Ṣe gbé gúre wá fún wa báyìí? Tẹ̀sán pé olówó ń jẹ gúre, ṣe gbé gúre wá fún wa?
Gúre wà nítòsí.
Ó wà nítòsí àwòdà náà. Wọ́n ní ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀, akọni ká fìyẹn fi ṣe ìfáàrà fúnra wa, torí inú mi máa ń dùn tí wọ́n bá ti gbéyàn tó yẹ pé ó gbé èdè àti àṣà ìlú lárugẹ. Àwa máa ń ṣàfojúsùn ayé tó rẹwà ní Kaftan TV Yorùbá, ìyẹn lórí ètò Ká Sálàyé. Ó tó fẹ́ pẹ̀kẹ́lù, ó ní ṣe pẹ̀lú ètò ìdìbò ìjọba àwarawa, ìwà páǹle ṣáájú ìbò, lákòókò ìbò, àti lẹ́yìn ìbò, òun la fẹ́ pẹ̀kẹ́lù lórí ètò Ká Sálàyé lónìí. Torí lẹ́yìn tí ká tó dìbò, a máa ń sọ lórí ètò. Tẹ́ bá sì gbàgbé, wọ́n mọ̀ fún Ká Sálàyé ní award lórí ètò ẹ̀yìn ààbò, àbí tẹ́ bá gbàgbé, IJS sọ fún wa pé àmúlọ́kùnkúndùn yẹn láti ní ká tún ṣíra wa létí àwọn ìwà ìpáǹle. Ẹ jẹ́ ká kọ́ bẹ̀rẹ̀ báyìí. Irú àwọn ìwà ìpáǹle wo ni àwọn èèyàn máa ń ṣe ní gẹ́gẹ́ bí olóṣèlú ní ètò ìjọba àwarawa? Ẹ kàn bá dárúkọ ẹyọ kan àbí méjì.
Ẹ ṣe, àtọkùn. Ìwà páàlè ó póríṣi méjì. Ìpáǹle pé mo ń ṣòṣèlú, mo fẹ́ jẹ́ tọ́ọ̀gì. Tọ́ọ̀gì ń pé bí ìpáǹle yẹn ó jẹ́ oríṣiríṣi pé tó yẹ pé àwọn èèyàn wa fúnra ara wọn náà máa ń fọwọ́ ara wọn sọ pé nǹkan tí mo fẹ́ jẹ́ lóṣèlú nìyí. Ìdí rèé o. Ìdí ni pé ẹlòmíín wà tó jẹ́ pé tó bá ń tẹ̀lé èèyàn nínú òṣèlú, bóyá adarí kan tàbí òmíràn, ó bá wo adarí yẹ, ó ti rí gẹ́gẹ́ bí Ọlọ́run, ó ti rí gẹ́gẹ́ bí pé kò sí ọ̀nà míì fóun mọ́ ju ẹni yẹ.
tó ń tẹ̀lé adarí kan,
Kò fẹ́ mọ̀ bóyá ẹlòmíín wà. Lẹ́fí máa rí ọ̀pọ̀lọpọ̀ tó máa kọ́ sókè, ah, ọwọ́ méjì fẹ́ èèyàn kan, ọwọ́ mẹ́ta fẹ́ èèyàn kan.
Èmi náà máa ń ṣe o, mi ò ṣe.
So ṣe rí orú àwọn ìpáǹlẹ̀ bẹ́ẹ̀, à ń sọ, a máa ń wò ó pé ẹni yìí ṣó tiẹ̀ ti rò pé ó ti rora ẹ̀pin ni òṣèlú.
Ẹni tó ń tẹ̀lé yẹn tí nǹkan bá ṣẹlẹ̀, ó ṣetán láti
tó ń tẹ̀lé yẹn tí nǹkan bá tí nǹkan bá ṣẹlẹ̀, ó ṣetán láti ṣe nǹkan kan fún ẹni tó bá fẹ́ kọjú ìjà sí ẹni tó bá ń tẹ̀lé yẹn. Yálà ó pani sí lọ́rùn ni, yálà ó wò pé ó sáyàn ní nǹkan kan ni, kó ṣáà jẹ́ pé kẹ́ni yẹ ẹni tó ń tẹ̀lé yẹ kẹ́ni yẹ fi rọ́nà lọ níbi tó bá ń lọ.
Tó ẹ̀yin ará ilé, ẹ ti gbọ́ báyìí, ó rí i pé ibi tó bá wọ oníkálukú ló ń tò sí nínú òṣèlú. Ìwọ tó bá sọ wípé ẹ ò ń tẹ̀lé adarí kan, tó bá sáré pé èmi àwọn gbọ́dọ̀ jẹ́jú bàbá, àwọn gbọ́dọ̀ ṣe kinní kan fún bàbá, ó máa ṣáyàn pa, ó máa gúnyàn pa. Ayé ń bọ̀ lórí bàbá tó ń tẹ̀lé tó ń ṣe irú ẹ̀ náà fún un, torí máa dàbí pé irú ìró ń borùn ń gbà mí o. Ẹ̀tàn ibi tí mo ń bọ̀rọ̀ lọ báyìí, wọ́n ní ò bá fi ọ̀rẹ́ rẹ hàn mí, máa sọ irú èèyàn tó jẹ́. Wọ́n nílé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ọmọ tá a bá tọ́ nílé tó tún gbẹ́kọ̀ọ́, kò ṣeé ṣe fún un kó bọ́ síta kó máa hùwà ìpáǹle. Ẹ jẹ́ ká tún wá lọ báyìí gẹ́gẹ́ bí abala kan lẹ sọ yìí. Ẹ jẹ́ ká wá wò ká tó bọ́ sórí àwọn tí wọ́n ń torí wọn jà gangan. Lẹ́yìn tá a dìbò tán, ká tó dìbò, oríṣiríṣi àwọn ọ̀rọ̀ ló ń jáde tó ń ta síra wọn ká tó di pé nígbà àkókò ìpolongo ìbò, oríṣiríṣi ọ̀rọ̀ ló ń jáde tó ṣe pé ẹni ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó àtàwọn ibòmíì náà káàkiri, pé kán ní wọ́n ṣàyàn ládàá níbi tí wọ́n ti fẹ́ lọ ṣèpolongo ìbò, àbí pé wọ́n ti stadium ọ̀jẹ̀ kan wọlé ṣèpolongo ìbò lọ́lẹ́yọ̀ kan bẹ́ẹ̀. A rí ẹ nígbà tá a tún dìbò náà, a rí pé àwọn ibì kan, àmọ́ bóyá ọmọ ẹgbẹ́ òṣèlú náà làwọn tí wọ́n gbà àpótí ìbò, aṣáàrìpọ́n dáná sọ àwọn àpótí ìbò kan. Kí ni gẹ́gẹ́ bí olóṣèlú tẹ̀lé wà láàrin wọn, ojú ìwòye wo lẹ fi rí yẹn?
Ẹ ṣe, atọ́kùn. Ṣe ẹ rí ètò yìí o pé àwọn èèyàn wà pẹ̀lú ìpáǹle tàbí pé bóyá ọ̀rọ̀ àwọn tó jẹ́ ìwà ìpáǹle, pé bóyá wọ́n gbé àpótí tàbí wọ́n ṣe, ó wà lára nǹkan tí mo ti sọ lẹ́ẹ̀kan. Ìkíní rèé o, ó wà senator lélẹ́yìí, ẹni tí mo tẹ̀lé nìyí, wọ́n fẹ́ dìbò fún, ó ti ṣe dáadáa fáwọn èèyàn, a dẹ̀ fẹ́ kó wọlé, a lè ti dìbò fún. Àwọn kan wá fẹ́ mú ọ̀nà èrú wọlé. Ibi tí wàhálà ti máa ń dé nìyẹn o. Ètò pé ẹni yìí òun la fẹ́ lórí àléfà torí pé kí ni, ó ṣe dáadáa. Tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ eléyìí tó ṣẹlẹ̀ lórí ìbò ààrẹ àti èyí tó lọ yìí, ẹ rí i pé A rí àwọn kankan tó dàbí pé bóyá ìwà páàlì lọ bó ṣe yẹ kó lọ, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, torí bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó wọlé fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tá a dìbò yàn, kò fẹ́ wàhálà. Ó ti sọ kó tó di pé wọ́n dìbò pé ẹ̀yin èèyàn wí o, ẹ lọ dìbò ní o. Ẹ rí i pé ìkéde wọn gan, gbogbo nǹkan tó ń sọ ni pé ẹ̀yin èèyàn mi o, ẹ lọ dìbò, tó bá ti jọ, ẹ má bá èèyàn kankan jà o, ẹ má bá èèyàn kankan jà o, torí pé bàbá yìí, bàbá jẹ́ ẹni tó jẹ́ pé kò fẹ́ wàhálà, torí kò fẹ́ k'anybody ta ẹ̀jẹ̀ sílẹ̀ nítorí orúkọ òun. So ọmọ tó bá ń ṣe ìpáǹle, tó bá dàbẹ́ ni pé ó ń hùwà ìpátá nídìí ìbò àbí nǹkan kan tí agbófinró bá ti mú, ó ti mọ̀ pé yes, fún ọwọ́ ara wọn ni. Torí pé mi rò pé ó ní nǹkan tó yẹ ká máa jà sí lórí pé adìbò fẹ́ nìyí, òun ló wọlé. Ṣùgbọ́n àwọn kan wà tó yẹ pé wọn ò gbọ́ràn.
Yẹn àwọn tó ń tẹ̀lé àwọn.
Àwọn tó ń tẹ̀lé àwọn èèyàn wa, because ẹ bá ń wo gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè yìí, ẹ rí i pé ẹ gbọ́rọ̀ mi dẹlẹ́rù òun ló pọ̀ jù nínú gbogbo nǹkan táwọn èèyàn wa ń ṣe, pé o tẹ̀lé mi, mi ò iṣẹ́ tí mi ẹlòmíì ò rán ẹlòmíì.
Iṣẹ́ tá a darí mi ò rán ẹlòmíì ló ń jẹ.
so Ẹlòmíì á jẹ. Tó bá dẹ̀ rán wọn lọ́mọ tẹ̀ rán wọn lọ́wọ́ níṣẹ́ ẹrú gan, ó yẹ kọ́ ọmọ sóhun tí ó kí ni kó fi tọmọ jẹ. Ó jẹ́ báàrin yẹn.
Wọ́n ti ó dà pé wọ́n ti ká mi lọ́wọ́ sẹ́yìn. Ṣe pé mo sọ kinní kan ṣáájú pé ò bá fi ọ̀rẹ́ ẹ̀ hàn mí, màá sọ irú èèyàn tó jẹ́. Ṣùgbọ́n tẹ́ bá tó wá wò báyìí, àwọn ọ̀rọ̀ tó ń tẹnu àwọn adarí gan jáde ní àkókò tó ń polongo ìbò, ọ̀rọ̀ àlùwàǹṣà tó ń pè ní hate speech, pé ká máa tàka àbùkù, ṣe rò pé yẹn gan ò tó nǹkan tó lè jẹ́ kí àwọn ọmọlẹ́yìn gan kí wọ́n bẹ̀rẹ̀ sí í máa tàwọn síra wọn, kán máa yọgi síra wọn?
Ẹ ṣe ẹ atọ́kùn. Àìbá wọn sí níbẹ̀ láìbá wọn dá sí. Mo ti sọ òṣèlú, mò ń wárú, òun wárú, ó wá ń sọ pé mò ń kó ọbẹ̀. Tẹ́ bá wò ó sìn, ẹ rí i pé Peter Obi, Jagaban, ìyẹn ààrẹ wa tuntun, ẹ̀ka Àtíkù, Kwankwaso àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí mi ò rántí láwọn tó díje fún ipò ààrẹ.
Àtíkù. Kwankwaso. Adéwọlé Adébáyọ̀.
So Sowore.
Sowore.
So tẹ́ bá wò ó,
Kọ́lá Abíọ́lá, Kọ́lá Abíọ́lá.
Kọ́lá Abíọ́lá. Ká tiẹ̀ sọ pé àwọn tó jẹ́ ojúlówó. So tẹ́ bá wò wọ́n, ẹ rí i pé àwọn tó jẹ́ mẹ́ta lójú sọ. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu ní abẹ́ àsíá ẹgbẹ́ APC nìyẹn. Àtíkù Abubakar abẹ́ PDP nìyẹn. Labour Party, Obi abẹ́ Labour nìyẹn.
Labour Ni wà.
Tẹ́ bá wo àwọn mẹ́tẹ̀ẹ̀ta tó jẹ́ ògbóǹtarìgì mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ rí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta wọ́n ní èèyàn tiwọn. Tí bàbá bá ń sọ pé ẹ bá wo campaign oníkálukú, ìrínisí nìṣe ni lọ́jọ́. Tẹ́ bá rí campaign bàbá, tí bàbá bá sọ̀rọ̀, bàbá ní báyìí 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 o, ẹ̀yin ọmọ o, ẹ ṣe báyìí o, ẹ dìbò ní o, ìbò ní bàbá ń pariwo. Àtíkù tó bá ń sọ̀rọ̀, ọ̀hún náà ní ẹ our people, ẹ bá wa dìbò, ẹ ṣe kinní kan, ẹ ṣe wá. Ṣùgbọ́n àwọn gan ìjà nìyẹn, because ẹ mọ̀ pé ẹni tó fẹ́ wọlé, wàhálà ẹni tẹlòmíì wà tó jẹ́ pé wàhálà ni láti lẹ̀ ẹ ti máa mọ̀ bẹ́ẹ̀ ni yẹn ṣe máa rí. Oníwà tútù, onírẹ̀lẹ̀, ẹ ti mọ̀ pé láàárín nǹkan kan tó ń lọ àwọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn, ẹ rí pé ọmọ Nàìjíríà yọ ẹ̀mí tó jẹ́ tó tí wọ́n fẹ́ kó darí wọn. Now, nígbà tí ẹ bá sọ pé ìjà tàbí ọ̀rọ̀ àlùwàǹsá tó di pé à ń gbégi, à ń gbé gbogbo, à ń gbé kùmọ̀, à ń gbé oríṣiríṣi, à ń gbọ́bẹ, à ń gbàdá, òun lè fi rí àwọn ẹgbẹ́ míì tó jẹ́ pé tó bá ti ń sọ̀rọ̀ tí ò yẹ kan sọ, lè wá rí i pé wàhálà ṣẹlẹ̀ láàárín àwọn èèyàn wa. Àtọkùn, láàárín àwọn èèyàn wa, ẹ rí i pé Báwo, kí ni mo tẹ̀lé pé irú àwọn nǹkan tá ń pè yẹn náà, ẹ rí i pé ìrẹ́pọ̀ ó kù díẹ̀ káàtó láàrin àwọn olóṣèlú àti àwọn ọmọ wa gan.
láàrin àwọn olóṣèlú àbáwọn tó ń dìbò Àwọn tó ń tẹ̀lé.
Tẹ bá Rí àwọn tó ń tẹ̀lé àwọn èèyàn wa, tó ń tẹ̀lé àwọn olóṣèlú wa, ẹlòmíín wà tó yẹ pé góòlù pọ̀, kò gbọ́ kọ́ọ̀mù. Góò tó gbọ́ tí ò gbọ́ kọ́ọ̀mù yẹ, á lọ dá nǹkan tí ò yẹ kó dálẹ̀
sí ọrùn ẹni tó ń tẹ̀lé.
Ẹni tó ń tẹ̀lé. Àwọn kankan rí pé àwọn kan ní nǹkan kan ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́, wọ́n ń jà, wọ́n ń ṣe kinní o, wọ́n ń jà o, wọ́n ń ṣe báyìí báyìí o. Tẹ́ bá wà díẹ̀, ẹ rí pé kò sẹ́ni tó rán wọn.
Tó ràn wọ́n.
So ìdí òṣèlú wa òun ni bàbá, tẹ́ bá wò gbà tí bàbá wa ààrẹ wa tuntun yìí tó wọlé, wọ́n ti ń ṣe ètò, wọ́n ti yan kọmitì tó jẹ́ pé ó máa pe àwọn kọ̀ọ̀kan láti bá wọn sọ̀rọ̀ pé ẹ jẹ́ ká jọ ṣe kinní yìí, ká jọ ṣe papọ̀. Gbogbo àwọn tínú ń bí tán ti fa ìjà lọ lọ́tún lọ́sì, gbogbo wọn lóríṣi tán ti ba nǹkan jẹ́, tán ti ṣe náà ń pè pé ẹ wá ààrùn yín níṣẹ́. Tẹ́ bá wo gbogbo àwọn olóṣèlú wa, ẹ rí i pé wọ́n, tẹ́ bá rí wọn lágbo, ẹ lè mọ̀ pé wọ́n ń bára wọn fa nǹkan mọ́ra wọn lọ́wọ́.
Ẹgbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀.
So Àwọn tó ń tẹ̀lé wọn yìí gan, àwọn gan
àwọn tó ń tẹ̀lé wọn nìkan ni. nìṣòro. Nìṣòro. Ọ̀rọ̀ lẹ gbọ́ ẹ̀yin ará ilé, ìpolongo tí ń lọ lọ́tún lọ́sì ìwé kọ́ ní kálukú kó pe ọmọ ẹ̀, kó tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Wọn ní pé ẹ̀jẹ̀ nìkan kan nu wa kò, in fact, kò tó nǹkan tán lè máa fi tán lè ta sílẹ̀ fún ètùtù orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó bá fẹ́ kí wọ́n fi ẹ̀jẹ̀ ṣe ètùtù, tó bá yẹ pàgbàlagbà ní ẹni kò fi tiẹ̀ ṣe ètùtù, nítorí pé tí ò ní jẹ́ àkọ́kọ́, Jésù Kristi Olúwa wa, ọmọ ọ̀gá ògo, ọmọ ọdún mélòó ní nígbà tó jáde láyé, tó fi ẹ̀mí ẹ̀ tó fi ṣe ìràpadà fún gbogbo ayé. Muhammadu sallallahu wa salam, adarí ẹ̀sìn ti mùsùlùmí, tẹ́ bá lọ kà nípa ti bàbá yìí dáadáa, nípa ti pé ojú èèyàn rí tó nílé ayé, síbẹ̀ jù bẹ́ẹ̀ lọ, bàbá yìí ò pe ìjà ogun, kò sí pé ọ̀rọ̀ tẹ̀ pé kí wọ́n lọ dá wàhálà lẹ̀, kí wàhálà má bàa ṣẹlẹ̀. Ó kúrò ní ìlú kan lọ sí ìlú mìíràn nítorí pé kò fẹ́ kí ẹnikẹ́ni kó ta ẹ̀jẹ̀ èèyàn sílẹ̀. Ó ṣe wá jẹ́ pé àwa tá a wá ń tẹ̀lé àwa adarí ẹ̀sìn ló wá di ọ̀rọ̀ pé à ń ṣe kinní kan, òun ṣe lẹ́sìn mi, òun ṣọmọ ẹ̀yà mi. Eléyìí wọ́pọ̀ jù láàrin àwọn ẹgbẹ́ olóṣèlú. Ẹ jẹ́ ká délé agbára kí n lọ wo nǹkan tí wọ́n ní fún mi níbẹ̀. Tí bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Àlejò mi ṣì wà nílé agodo pẹ̀lú mi. Ẹ ti amẹ́yẹbọ̀ lápò ni o, ẹ ṣàfọkànbalẹ̀. Ẹ jẹ́ ká kàn sí tọ̀ mí wá ná. Ẹ kú kàlẹ̀ lọ́dẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé lẹ́ẹ̀kan sí. Ẹ lè darapọ̀ mọ́ mi, ìbéèrè tẹ́ bá ní fún àlejò wa, nǹkan tó nǹkan tó gbà kan tá à ń sọ lónìí, ẹ bá mi pàdé lórí kéde 09057012081, lẹ́ẹ̀kan sí 79, lẹ́ẹ̀kan sí 09057012081. Nǹkan tẹ́ bá fẹ́ sọ nípa nǹkan tí à ń gbéyẹ̀wò lónìí, ẹ gba ojú òpó yẹn dé ọ̀dọ̀ mi. Ẹ má wàá bínú, mo tún rọ̀ yín ní dákun torí Ọlọ́run. Tẹ́ bá pè tí mi ò bá gbé tàbí tẹ́nikẹ́ni ò bá gbé, ẹ kì í ṣe pé àkà yín kún, ọwọ́ wa lè kún, a lè wà níbi nǹkan tó jẹ́ pé a lè fi sílẹ̀, pàápàá jùlọ ẹ̀rọ alágbèéká wa tó ń pè ní silent, ìdákẹ́rọ́rọ́ ló máa sábà wà lóòrèkóòrè. Tẹ́ bá pè tí ẹ bá gbé, àtẹ̀jíṣẹ́ yín ẹ fi ṣọwọ́. Gbogbo tí mo ń darúkọ, tí mo ń sọ àwọn nǹkan kan tí mo ń sọ yìí nípasẹ̀ àtẹ̀jíṣẹ́ ni. Láti bọ̀dá tí ń ṣàtẹ̀jíṣẹ́ síra wa, à ń gbádùn ara wa bí èbó ṣe ń gbádùn kọfí, tọmọ Yorùbá ń gbádùn ògì. À ń tẹ̀síwájú pẹ̀lú ọ̀rọ̀ ìjọba àwarawa, ìwà ìpáǹle ṣáájú àkókò ìbò, lọ́jọ́ ìdìbò àti lẹ́yìn ìdìbò, òun là ń gbéyẹ̀wò lórí Ká Sálàyé lónìí yìí, pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ káàkiri nígboro. Àti sọ nípa àwọn tó yẹ pé iṣẹ́ tàn rán wọn òun ni wọ́n ń jẹ́. A lè sọ nípa pé ọ̀rọ̀ ṣàkàṣàkà tó ń pè ní hate speech, ìyẹn náà wà ń bẹ̀. Ìyẹn tí ẹ pọ̀ lórí ẹ̀rọ ayélujára.
Ẹ jẹ́ ká wá padà sórí àwọn tó ń jẹ́ adarí. A ti sọ ìdí táwọn míì fi ń ṣe nǹkan tán ń ṣe. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ gbàránmídẹ́lẹ́rù ni. Lára lára òrohun òun ló kó àìsùn, ó kó àìro. Ẹ jẹ́ ká wá lọ sọ́dọ̀ àwọn tó jẹ́ pé ó nà mí, ó bà mí, kò dùn mí, ara ẹ̀ ló wà. Àwọn tó pera wọn ládarí wa yìí, tá a bá wo ìgbésẹ̀ tí mi ń gbénu wọn gan nínú àwọn ọ̀rọ̀ míì tó ń sọ, ó dà pé ó ń fìdí ẹ̀ múlẹ̀ wípé òun ò lè jà dáadáa, òun ò lè jà. Mo ní àbúrò tó gbójú ni a fẹ́ máa dárúkọ, ṣùgbọ́n tá a bá ní ká wà náà, ó hàn síta dáadáa. Ṣé fẹ́ sọ yìí pé káwọn náà tó dé ipò yẹn, àwọn náà ti wà ní ààyè onípàǹlẹ̀ pẹ̀lú ẹni tí wọ́n ń tẹ̀lé nígbà náà?
Ẹ ṣe rí, àfi kí Ọlọ́run kó gbà wá lórílẹ̀‐èdè lórí àwọn èèyàn wa kọ̀ọ̀kan, àwọn kọ̀ọ̀kan ni o. Tẹ́ ẹ bá wo ọmọkùnrin tó ń pè ní Dino Melaye, ẹ rí i pé ìpáǹle ni gbogbo nǹkan tiẹ̀. Ẹ lè rí ìpáǹle ni, torí pé ìpáǹle yẹ òun ló fi débi tó dé nígbà tó débẹ̀ lọ́hùn. Òru àwọn yẹn là ń bẹ àwọn èèyàn wa kán bá wa bẹ̀. Àwọn kọ̀ọ̀kan náà sì wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jẹ́ pé a ní láti máa sọ pé à ń wá àwọn nǹkan tí ò yẹ ká wádìí lọ títí. Tá bá ní ká máa wá, ká máa bá ta ni wọ́n dé díẹ̀ tí wọn ò bá mí.
Táwọn ní bá wí. Ó yẹ ká wò báyìí, ṣé ẹgbẹ́ òṣèlú kọ̀ọ̀kan ó ní àlàkalẹ̀ bóyá ìjìyà àbí ìbáwí fún bóyá adarí tí wọ́n bá rúwà páàlì tó ń hùwà páàlì? Ṣé àlàkalẹ̀ bóyá ìjìyà àbí nǹkan kan wà nínú ẹgbẹ́ òṣèlú?
Kò sí ìjìyà kan lọ títí bí kò sí pé ẹni tọ́wọ́ agbófinró bá ti bà náà ni, tó bá ti pé ó wu ìwà tí ò yẹ kó wù, ìbá àṣàdarí, ìbá àjọmọ ẹ̀yìn, ẹni tí ẹ̀ka tó bá ti ṣẹ̀ Òun ló bá gé.
wọ́n máa gé.
So ìjìyà kan pé ìjìyà kan ò, mi rò pé kò dẹ̀ sẹ́ni tó kọjá òfin.
ẹgbẹ́ òṣèlú
Ẹni tí òfin bá ti ìdà olójú méjì lọ̀rọ̀ òfin, ẹni tó bá ti bá ni òun náà ni, ìbá àṣọgá, ìbá àṣọmọṣẹ́. So ó jẹ́ bá àárín yẹn sí jẹ́.
Ẹ̀kọ́ kan là ń kọ́ lórí ètò Ká Sálàyé. Ẹ̀ pé máa ń sọ mo ní gbogbo àti nígbà tí wá sórí ètò mi máa ń rẹ́kọ̀ọ́ kan mú. Ẹ̀yin ará iléeṣẹ́ náà retí yín mú báyìí. Ẹ̀yin tẹ̀ ń ti ọmọ yín pé àkókò lélẹ́yìí o, àbí wọ́n tó sọ pé jàgídíjàgan ẹ̀ wọ́n ti dárúkọ èèyàn kan sìn ó jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n àní káwọn máa dárúkọ ni wípé ibẹ̀ náà ló kú gbà tó fi débi tó dé yẹn. Àwọn kan náà lò ó, compensation náà fi ṣe fún un, ó tún wá débẹ̀, wọ́n ní kò ní tán lára kinní kan kó mọ̀ pé hìhì. Tó bá rẹ́rìn jù wọn ni kinní ẹ̀ tún ti dé sí i, tó bá dákẹ́ jù wọn ló ti ń fẹ́ bọ̀ díẹ̀díẹ̀. Ó ní ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, wọ́n á ní pé ẹni tọ́wọ́ ṣègùn òfin bá ti tẹ̀, kó lọ ṣe kíni, kó lọ mọ jẹ́jọ́ ẹ̀ fúnra rẹ̀, kó lọ máa rán ẹ. Àwọn aráàlú wọn ṣàfẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ nípa ọ̀rọ̀ olóṣèlú, wọ́n ní pé wàhálà tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, àwọn olóṣèlú ni.
Atọ́kùn, ṣé ẹ rí gbogbo ẹ̀, tá a bá bẹ́ràn wí ká bẹ́ràn wí, olóṣèlú nìkan kan kọ́, àwa ara wa gan fúnra ara wa, àwa gan nìṣòro ara wa. Ẹ jọ̀ọ́, tí mo bá ní kẹ́ lọ tiwọ́ bọ náà sá báyìí, tẹ́ ẹ̀ ń wo iná yẹn báyìí tó ń jó fìrìfìrìfìrì, mo ní atọ́kùn Adéjọkẹ́ o, iná tó wà ńlẹ̀ yẹ, ẹ lọ tọwọ́ bọ̀ o. Ẹ jọ̀ọ́ mà, ṣé ẹ máa tọwọ́ bọ̀?
Àwọn ará létí ti ń da yín lò, wọ́n sọ pé ó ṣe jẹ́ mi, ó ṣe jẹ́ atọ́kùn àwọn Adéjọkẹ́ lẹ́nu iná ní ẹlẹ́fi ṣàpèjúwe.
Ẹnu kọ́kọ́ bẹ́ẹ̀ náà ẹ mọ̀ pé agbọ́dọ̀ kọ́kọ́ Àpèjúwe tó wá súnmọ́ ni lèèyàn fi ń ṣe.
Èyí tó súnmọ́ yín jù.
Tàbí kẹ́ ẹ dárúkọ mi pé kí n lọ kọ́, kẹ́ dáná báyìí pé kí n lọ tọwọ́ bọ̀ o, mi ò ní ní kẹ́ lọ tọwọ́ bọ̀. Lẹ́yìn ṣé gbogbo wàhálà orílẹ̀-èdè yìí, ṣé olóṣèlú nìkan ni? Olóṣèlú nìkan kọ́.
Àwa gan fúnra wa nìṣòro ara wa.
Ọmọ Nàìjíríà gan nìṣòro ara wọn.
Nìṣòro ara wọn o.
Ẹ jẹ́ ká ẹ bá tẹ̀síwájú, ẹ bá tàn mọ́lẹ̀ díẹ̀ sí.
Ìdí tá a fi jẹ́ ìṣòro ara wa ni pé nǹkan ọ̀tọ̀, àlàkalẹ̀ ọ̀tọ̀ là á gbé kalẹ̀, nǹkan ọ̀tọ̀ là á máa ṣe. Tá a bá ń wò ó, ẹ rí i pé gbogbo nǹkan tó ń lọ lórílẹ̀‐èdè yìí, à ní lágbájá ẹni báyìí ó ṣe báyìí, ẹni tọ̀hún ó ṣe báyìí. Kí ni nǹkan tẹ́ni yẹn ṣe? Ọmọ tó bá dẹ̀ ti ń bá wí, tó bá ń warùn kì, kí náà ló máa ṣe? Ó máa parun ní. Ọlọ́run ní jẹ́ ká parun lójijì.
Àmín.
So ìmọ̀ràn tí mo ní láti gba àwọn èèyàn wa ni wípé ká ṣáà ti ṣe kíni, ká máa ṣe dáadáa. Orí ẹ̀yà kẹyà orí ẹ̀dá fún olóṣèlú àti gbogbo ọmọ Nàìjíríà ni pé ká ṣáà máa ṣe dáadáa.
Ṣé ìmọ̀ràn fún olóṣèlú àbí fún gbogbo ọmọ Nàìjíríà?
Ipòkípò tí anybody wa tá a bá lè wà, ká níbẹ̀rù Ọlọ́run.
Fear of God.
Ká dẹ̀ ní ká níbẹ̀rù. Lẹ́yìn ìgbà tá a bá níbẹ̀rù Ọlọ́run tán, ohun gbogbo á lọ nírọ̀wọ́ rẹsẹ̀. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Àsìkò ìjọba bàbá wa Bọ́lá Ahmed Tinubu, a rí i pé gbogbo àwọn kùdìẹ̀kudiẹ tó kù fún orílẹ̀-èdè yìí láti ṣe dáadáa, Ọlọ́run á lò wọ́n láti bá wa ṣe.
Àwọn náà sọ bẹ́ẹ̀ o, àwọn náà ń gbà ládùúrà ìbádùn mọ́ wa nú, torí gbogbo àwọn ọ̀rẹ́ mi náà ti jápa kúrò Nàìjíríà tán. Gbogbo gbà dátà gan tó ta fi ń pè ló ń sìn, ó ti kó kọjá, ó kọjá kèrémí. Ó dà pé kò sí ẹ̀ka kan tó ní kálukú ò ti jápa, torí ìfẹ́ tí mo ní sẹ́yìn ara ilé tẹ́yìn náà ní sí mi, òun ló fi jẹ́ kémi sì dúró, mo jẹ̀ máa dúró. Wọ́n ní pé kí ni mo ti bẹ́ẹ̀ nǹkan ṣàwàdà, mo ní ẹ máa lọ, ohun tó wà nílẹ̀ máa fi tó wàá pín ni. Kí ló wà nílẹ̀ tá à ń pín? Wọ́n ti fún wa nímọ̀ràn, wọ́n ní ká máa ṣe dáadáa. Ìkíní ẹ̀ ni pé ìbẹ̀rù Ọlọ́run, ká fìyẹn ṣàkọ́kọ́. Ẹni tó bá ti níbẹ̀rù Ọlọ́run, ọ̀nà láti má ṣe òdodo ó máa nira díẹ̀ o, torí ìbẹ̀rù Ọlọ́run ló fi ṣàkọ́kọ́. Tẹ́ bá gbàgbé Dáfídì, ó ní pé pẹ̀lú gbogbo nǹkan tó ṣe náà, Ọlọ́run ní ẹ má fọwọ́ kan ní àmì òróró mi o, ẹ̀yin lójú mi ni o, is a man after my heart, òun ni ẹni bí ọkàn mi lọ́lọ́run pé Dáfídì. Ṣùgbọ́n tẹ́ bá wo nǹkan tí Dáfídì ṣe, àwọn àní pé láéláé ohun tó ń ṣe gan tí tó nǹkan tí Sọ́ọ̀lù ṣe. Ṣùgbọ́n tó jù bẹ́ẹ̀ ni pé Dáfídì bẹ̀rù Ọlọ́run. Ìgbàkigbà tí nǹkan kan bá ṣẹlẹ̀ báyìí, ó mọ bọ́n ṣe ń yin Ọlọ́run, ó mọ bọ́n ṣe ń dúpẹ́, ó mọ bọ́n ṣe ń tọrọ àforíjìn, ó sì mọ bọ́n ṣe ń béèrè fún àánú. Eléyìí ni mo fi ní pé lórí ètò Ká Sálàyé lónìí, ká fi ṣera wa létí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ káàkiri, àwọn fọ́nrán tó fi ránṣẹ́, èmi ò ní kì í ṣe tòótọ́. Wọn lẹ́lẹ́nu ohun tó bá wẹ lẹ́nu ló lè fẹnu ẹ̀ sọ. Àwa la máa mọ nǹkan tó bá wù wá, la máa gbà sọ́kàn, la máa mọ irú àdúrà tó yẹ ká ṣe. Bàbá, ká tó kásẹ̀ tó ńlẹ̀ pátápátá, mo fẹ́ kẹ́ gba àwa ọ̀dọ́ nímọ̀ràn, pàápàá jùlọ nínú ìjọba àwa ara wa yìí tó ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yìí. Tẹ́ bá gbàgbé, ààrẹ tuntun ó ti ra owó ẹ̀bẹ̀, ó ní "I can hear you loudly." Ó ní mo gbọ́ yín dáadáa, ẹ̀ ń fi ẹ̀ ń bínú ẹ̀ náà gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ̀ ń sọ ń sìn. Ìmọ̀ràn wo lẹ ní fún àwa ọ̀dọ́ àti fún ààrẹ? Torí àpọ́n orí àga yẹn tó bá ti jókòó síbẹ̀, wọ́n ti jókòó síbẹ̀ báyìí, ṣùgbọ́n ti wọlé, tó bá ti jókòó sórí àga yẹn, ó dàbí nǹkan kan máa ń yí wọn lọ́kàn padà. Ìmọ̀ràn wo ní ṣókí lẹ fẹ́ gba àwọn ọ̀dọ́, tẹ́ sì fẹ́ gba ààrẹ, torí wọ́n ń gbọ́ wa báyìí?
Atọ́kùn, ìmọ̀ràn tí mo máa gba ààrẹ wa tuntun ni wípé tí bàbá bá wà tí ó bá ti nífẹ̀ẹ́ ọmọ, kó jẹ́ kí ìfẹ́ yẹ kó jẹ́ kán jẹ́ kí ìfẹ́ yẹ ó jẹ́ equally.
Káríkárí.
Káríkárí. Ẹ má jẹ́ ẹ má jẹ́ kí a fẹ́ ràn ẹnìkan jù kan lọ.
Àtàwùsá àti Ìgbò.
Mo máa ń sọ ní àìmọye ìgbà pé bàbá tó bá ti bímọ mẹ́rin, tó bá ti lọ fẹ́ràn kan jù kan lọ, àwọn mẹ́rin yẹn ló máa lu ẹyọ kan yẹn pa.
Tó bí àwọn mẹ́ta ló máa lu ẹyọ kan pa.
Bẹ́ẹ̀ ni, àwọn ló máa lù pa tó bá ti lè ṣó ìfẹ́ kan sí. Tẹ́ bá wo ààrẹ wa tuntun tá a dìbò yàn Lọ́sẹ̀ tó kọjá báyìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, ẹ rí i pé àwọn kan ti ń gbé ìgbésẹ̀ kọ̀ọ̀kan tó máa mú ìrẹ́pọ̀ wá láàárín gbogbo ẹlẹ́yàmẹ̀yà, Haúsá ni o, Ìgbò ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo mọ̀ pé ìyàtọ̀ á wà ná. Bàbá, lágbára lọ́wọ́ Ọlọ́run, àsìkò yín á tu gbogbo ọmọ Nàìjíríà lára. Gbogbo ẹ̀yin aráalé, ẹ fọkàn balẹ̀, kò ní sí wàhálà, kò ní ṣe o. Ẹ̀yin ọ̀dọ́ wa, ìmọ̀ràn tí màá gbà yín rèé o. Bàbá ti sọ pé òun ti gbọ́, àwọn ti gbóhùn yín, pàápàá lẹ́kọ̀ọ́. Ẹ bínú, ẹ dẹ̀ fi ìbínú, ẹ fi ẹ̀hónú yẹ, ẹ fi wọ̀n, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ti bá bàbá sọ̀rọ̀, bàbá dẹ̀ ti gbọ́. Lágbára lọ́wọ́ Ọlọ́run, ìjọba òun á tù yín lára, á dẹ̀ tù èmi náà lára o. Ẹ ṣé.
Tó ìyára lé ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu bàbá wa Honourable Adéṣẹ́gun Adétúnjì, olówó jẹ gúre.
Gúre ni.
Olówó tó jẹ gúre, ó ní gúre wà lẹ̀ fún wa. Adúpẹ́ púpọ̀ bàbá tá a pè ń tẹ́ jẹ́ o.
Oògùn ẹ̀jẹ̀ ní gúre, oògùn ẹ̀jẹ̀ ní.
Adúpẹ́ tá a pè ń tẹ́ jẹ́ wa o. Àjíǹde ara máa jẹ́.
Ẹ ṣé, olóòtú.
Àmàrí yín bá lórí ètò Ká Sálàyé lónìí, àníri jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé.
Èmi Adéjọkẹ́ náà mo fi lè dágbére lórí ètò pé ká ṣe rere o, ká má ṣe búburú. Ẹni bá fẹ́ ṣe kinní kan, kó rántí pé ikú ń bẹ. Ẹni bá fẹ́ hùwà ìkà, kó rántí àti sùn rẹ̀. Ìwà ìkà, ìwà ìkà, ìwà ìkà kò pé ká má dàgbà ká darúgbó, ṣùgbọ́n ọjọ́ àti sùn lẹ́bọ̀. Ó dìgbà kan náà.
Ẹ ṣé.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wọn pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.